Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Bá ààrẹ ni tó ní káyé ó dára kígbà ó tu ará ìlú nínú ìwé ìtàn, orúkọ rẹ̀ ò ní parẹ́. Bá a sì rẹ́ni tó nínú ìnira ní kájọ mọ́ gbélé ayé títí láé la ó mọ̀ sọ nípa wọn. Olówó kan láàárín òtòṣì mẹ́fà, ọgbọọgba ni wọ́n á ṣe wà láìtàláì. Àìmọ̀ pápá bá Ọ̀nìrìsà, ọba ẹni ìtàn Babátúndé Ọ̀jájá tí jèdí ọ̀tẹ̀ mọ́lẹ̀, ó ti kóre wọ̀lú, gbogbo ìlú mú jójó. Ọba aládé sì ti pàṣẹ fólúkálukú ọlọ́jà láti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Adúpẹ́ lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ à ń ṣẹgbẹ́ ká tó nájà nílùú Ilé Ifẹ̀, ìyẹn ò sí mọ́. Káwọn tí ń fapá jánu ó lọ rè sí mẹ̀dọ̀. Ọba wa tilẹ̀ Ìjẹ̀ṣà àti ríṣẹ́ ọwọ́ yín kẹ́sìn ọba ó jẹ́ kó pẹ́ òun kánrin kése. Ìgbésẹ̀ tọba tá ọjà tìlú Òṣogbo ń gbé lórí ìlú ẹ̀ ní ò tí ì tẹ̀ wá lọ́wọ́. Mo sì nígbàgbọ́ póyè tó kan ará awó sì lè padà tó kan ará Ẹdẹ. Ó máa tó tó wa lọ́wọ́, ojú ní kán wa. Gbogbo àsùnwọ̀n èké tẹ́ ẹ fi ń jà wá lólè lọ́nà kan àìtó tó gẹ́. Ṣé ẹ wá rí i pọ́ba ẹni ìtàn ti dá bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Òtítọ́ ní pátá èlò ìyẹn ti fìgbà kan wọ́n nínú ọdún tá a wà yìí tó ṣe pátíráta bùkèlè, ó ti kọjá àfaradà tó wọ́n gógó. Kò jọ omi ọbẹ̀, kò jọ àgúnmu ní baálé eléṣì fi ń jẹ̀bà láti bí ọjọ́ 3. Ọ̀rọ̀ wọn gógó ata ti wáyé, ó sì ti roko gbàgbé. Kí lóhun tó wá ṣe yín tẹ́yìn ènìyàn yìí ò fẹ́ díwọ́? Ó jọ ń pọ́n tẹ́ ẹ rí jẹ nídìí mọ̀dàrú ló ṣe bẹ́ẹ̀ tó pọ̀pọ̀pọ̀. Ẹgbọ́n náà o, sáwọn olórí ọba bàbá Adéníkáwò ló fẹ́ lọ ra ta lọ́jà, àbí kára ó tún kó wá ní bàbá ń fẹ́? Ẹ̀tọ́ aráàlú lọ́ba Ọ̀nìrìsà ń jà fún kí wọ́n tẹ̀lú ọjà lọ́gọ́rùn-ún ẹgbẹ̀rún náírà. Owó ń bẹ lọ́wọ́ ọba aládé láti fi ṣẹ́gun ebi, káwọn aráàlú ó má ṣe jẹ̀yà, kí tọmọ mẹ̀kúnnù ó má ṣe já sásán lọ́hun tí bàbá ń gbà lérò.
Bẹ́ẹ̀ ni o, ohun tó máa ń ṣẹlẹ̀ ni pé láálá àwọn ọmọ Yorùbá tó bá ti lọ sókè àti wálẹ̀ àmọ́ nira. Ìdí abá méjì sì kọ́ bí kò sí àwọn àríjẹ nídìí mọ̀dàrú láwọn ajínasẹ̀ tí ń jẹ oúnjẹ ajígbọ́n ẹni. Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni tó mọ̀ jẹ́ ń bẹ níbòjì tí yẹn ń là kàkà. Kò sẹ́gbẹ́ wèrè kan lálẹ́dẹ̀ Ifẹ̀ mọ́. Ẹni tí ò bá ti dùn wọ́n nínú, ẹni kó gboko bòmíì lọ. Àlàníkùá gbogbo ọba aládé ni ó padà gbé ìgbésẹ̀ yìí káàkiri ilẹ̀ Yorùbá. Lójú bá tì í ọ̀ọ́bì.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Yàtọ̀ sí péjọba tá a ní fara ní aráàlú, ọwọ́ àwọn ènìyàn ibi ń bẹ níbi kára ó ní oníkálukú kó tó di pa àlè mọ́wọ́ lọ sẹ́nu. Àkàìmọye lòṣùwọ̀n èké táwọn ẹni bí fi ń tajà fọ́mọ làkejì látàrí èrè àjẹpajúdé. Mẹ́bọ́n ohun tó oníkálukú yín ṣe sáà ló ti lákọsílẹ̀ látòkè. Àjànàkú, ohun tí mo mọ̀ tó dájú sáká pé bìkan lọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí máa gbà tí yóò sì fi lójú, orí ẹnìkan ni ó sì ti bẹ̀rẹ̀. Adúpẹ́ lọ́wọ́ ohun tọ́ba Babátúndé Ọ̀lẹ́wà lówó gbèsè fún wa. Tó bá ṣe pé irú ọba ẹni ìtàn la ní gẹ́gẹ́ bíi pírẹ́sídẹ̀ǹtì lórílẹ̀‐èdè tá a wà yìí, ìlú ìbá ti rójú. Ó lé lọ́gọ́rin acres of land tá a gbọ́ tọ́ba ẹni ìtàn ti torí aráàlú gbé kalẹ̀ láti máa gbin rodo, tòmátì, ohun àlùbọ́sà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mo tún ti ń gbọ́ wìrìwìrì lẹ́nu àwọn aríjẹ nídìí mọ̀dẹ̀rú. Mò ń gbọ́ pé inú wọn ò dùn sírú ìgbésẹ̀ tó Ọ̀nìrìsà gbé. Ẹgbọ́n náà, ta lẹni tí ń gbé mú níwájú ọba aládé? Ó jọ ń pẹ́ ẹ fẹ́ forí kómi ajá lẹ́bẹ́lẹ́bẹ́. Wọ́n láwọn ẹgbẹ́ oníṣu, ẹgbẹ́ oníyọ̀, ẹgbẹ́ onígàárí pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹlẹ́lùbọ́, wọ́n ní wọ́n ń ṣèpàdé láti lọ́ọ́ fẹ̀hónú wọn hàn nínú pálásì Ọ̀nìrìsà ń bẹ̀.
Kí wọ́n máa bọ̀. Ìyá lọmọdé jẹ sóró rẹ̀, ṣé bí ó bá ti pa obì, wọ́n sì ti yàbìdún. Ayé ẹni inú rẹ̀ ẹ̀ bá dùn, ó fìlú Ilé Ifẹ̀ sílẹ̀ kó máa gboko bòmíràn lọ. Ẹ rí párátà ni ó padà gbójúṣe ọmọ ẹlòmíì ṣe. Ata ₦100, ₦200 la fẹ́ máa rí lórí igbá yín o. Àsùnwọ̀n ìrẹsì, èlùbọ́ tàbí gàárì òṣìṣẹ́ dọ́gbọ́n sí mọ́. Ẹni tó bá dánrù rẹ̀ wò lásà yóò fìlú lè fẹ́ lẹ̀ ni. Kódà níbi tá a máa bá dé yìí, èmi gan sì mú ₦50 lọ sọ́jà, n ó lọ ra ta ₦50. Tẹ́ ẹ̀ bá sì ta fún mi, ẹ rógo.
Ẹgbọ́n náà o, Ọọ̀nìrìṣà pàṣẹ ìrọ̀rùn, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ń kan rí mọ́lẹ̀, wọ́n ń bínú. Mẹ́bẹ́ ni tí ò dùn mọ́ kókó àsíá rẹ̀ níbẹ̀ kó mórí légbó. Mẹ́bẹ́ àwọn tí ń rí jẹ ní àbẹ̀hún ló lè máa gbọ́ba aládé lẹ́nu fóun tó gbéṣe fún wa. Ẹni tó ní káyé ó dáa, sóun nìkan ni ó sì padà jẹ̀bi. Kọ́lọ́hún ó gbani lọ́wọ́ àwọn ẹni bíi láwọn aláìlérò ìjìnlẹ̀. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ ẹlẹ́ran, ọ̀rọ̀ ò ní pẹ́ kan gbogbo yín. Ẹ̀yin bọ̀dá Kàbírù ẹran wọn, ẹgbẹ́ aláṣọ, ẹ̀yin caretakers, àmọ́ tó gbọ̀nà ẹ̀bùrú yọ sẹ́yìn náà, ẹ sá ti máa retí remú wa. Oyè tó kan ara wo ń bọ̀ lọ́nà kò ní pẹ́ dẹ́dẹ́, ọ̀rọ̀ ò sì ní pẹ́ kàn yìí kó kárí ilé. Mẹbí fúnra lára wa la ó gbára wa lọ́wọ́ àwọn oníbàjẹ́ ènìyàn. Ohun tẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ fi kọ́rú àwọn ọmọ Aláùsá, àwọn mọ́là bẹ́ẹ̀ pọ̀ ọmọ Aláùsá kan kó wá tàlùbọ́sà wọn aláwọn lẹ́gbẹ́ wọn lẹ́gbẹ́ lè mú wọn bí wọ́n ta tiwọn lọ́pọ̀ fún wa. Kí ló dé? Kí lẹ fẹ́ gbélé ayé ṣe? Àti ẹ̀túnra wọn tá a ní kí wọ́n wá gbẹ́ kànga, kí wọ́n wá gbẹ́ sókèwé, tí wọ́n ń pariwo pé ilẹ̀ lé, àwọn ò ní gbà. Mẹ́bí irú ohun tó lóye Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní ń jà fún gbà yẹn rèé, táwọn aláìmọ̀kànmọ̀kàn ń wo bàbá Dámilọ́lá bí ẹni tó fẹ́ túlé ká. Wọ́n ń rí bí ọ̀bàyéjẹ́ ń gbà yẹn. Mẹ́bẹ́ ni Ọlọ́run ti gbé dìde ní bàbá Dámilọ́lá. Ẹ̀yin tí ń bọ̀ lẹ́yìn ní kẹ́ ẹ lọ múra. Ẹ̀gàn òsì ní kóyin má dùn. Ẹ dákun, ẹ ṣèyí lé ní. Ẹ má torí afẹ́ ayé tẹ́ ẹ fẹ́ fúnra yín kẹ́ ẹ wá lọ rè sí ìwà wò. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ́ wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Àgbọn olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbà.